O God, for your grace, of your love towards us. A yìn ọ́ lógo fún ẹwà rẹ̀. A gbé ọ ga fún orúkọ tó ju gbogbo orúkọ lọ. Ẹni mímọ́ Ísírẹ́lì gbọpẹ́, ẹni mímọ́ Ísírẹ́lì gbàyìn. Ìwọ la gbéga, ìwọ la yìn lógo fún oore ọ̀fẹ́ ìwọ Ọlọ́run. Jésù gbọpẹ́, Jésù gbàyìn. Bàbá, a gbójú wa sókè sí ọ. Bàbá, nawọ́ agbára rẹ, nawọ́ ìṣẹ́gun rẹ, nawọ́ ìdáǹdè rẹ. Lónìí, a ó yìn ọ́. Ní ìparí ohun gbogbo, a ó sì gbé ọ ga. Láì lórúkọ Jésù Kristi, Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore tó ṣe nínú ayé wa o. Ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé wa sẹ́. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ayé wa. Oore ọ̀fẹ́ Ọlọ́run nínú ọ̀nà wa gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ ohun tí Ọlọ́run ṣe lọ́wọ́lọ́wọ́. Let's thank Him. Let's appreciate our God for being there for us at all times. Ẹ jẹ́ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ láàárọ̀ yìí nínú ayé wa. Ẹ jẹ́ ká dúpẹ́ fún ìrìn àjò ayé wa. Ká dúpẹ́ pé ó wà pẹ̀lú wa. Let's thank Him that our God is with us. Ẹ ká dúpẹ́ oore rẹ̀, bàbá. Pé ẹni mímọ́ Ísírẹ́lì, ó máa ṣeun nínú ayé mi o. Ìwọ tó pọ̀ nípa tagbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ìwọ la fìyìn fún, ìwọ Alpha àti Omega yìí. Ìwọ la dá gbogbo ògo padà fún. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run. Let's give thanks to God for grace of God's love towards us. Ẹ ká dúpẹ́ fún àǹfààní rẹ̀ nínú ayé wa. Pé Jehovah, we thank you. A dúpẹ́ oore rẹ̀, bàbá. We are here to exalt you. We are here to praise you. We are here to worship you. Ẹ ká dúpẹ́ oore Ọlọ́run pé Ọlọ́run máa ṣeun. Ìwọ igi ọgbà mi, ìwọ agbára mi, ìwọ ìwòsàn mi. Somebody lift a voice and just begin to adore the King. Let's lift our voice before the Lord and give that praise to Him. Let's honor Him. Let's honor the Lord. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ ọ̀rọ̀ rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ agbára rẹ̀. Ọba tó lágbára lórí ohun gbogbo. Ọba tó lágbára lórí ohun gbogbo. We thank you. Ọba tó lágbára lórí ayé wa, we worship you. Ọba tó lágbára lórí ilé wa, we honor you. We give that praise to you. For you alone, you are worthy. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí, Jesus our Lord. We return all praise and honor to your name. Ẹ ká dúpẹ́ oore tọ́lọ́run ṣe o. Oore Ọlọ́run tó kà màmá. Oore Ọlọ́run lórí ayé wa yìí. Ọmọ Ọlọ́run, ẹ dúpẹ́ fún oore ọ̀fẹ́ rẹ̀ sẹ́. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run máa yìn ọ́. Ọlọ́run máa gbé ọ ga. Ọlọ́run máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ẹni mímọ́ Ísírẹ́lì, mo gbé ọ ga. Ẹ ká dúpẹ́, mo gbé ọ ga, ìwọ Mẹ́sáyà. Mo gbé ọ ga, ìwọ alágbára ńlá. Mo gbé ọ ga, ìwọ Olódùmarè. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọba tó ń ran ayé wa lọ́wọ́, ọba tó ń ṣàánú ayé wa. Ọba tó fi oore ọ̀fẹ́ fún wa. Let's lift our voice and give that thanks to Him and tell Him that you appreciate Him and give that your praise to Him. Ẹ jẹ́ ká fi ọpẹ́ wa fún Olúwa o. Torí pé Olúwa ṣeun yìí, àánú Ọlọ́run yìí ó mọ̀ dúró láéláé lórí ayé rẹ. Ó dúró láéláé lórí ayé ọmọ rẹ. Ọlọ́run mi, ó máa ṣeun. Ọlọ́run mi, ó máa ṣeun. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo mú ọpẹ́ wá. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo yìn ọ́ fún oore ọ̀fẹ́ ńlá. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. I'm here to thank you. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. I'm here to honor your name. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí bó ṣe, bó ṣe, bó ṣe. Ẹni bá mọ̀ọ́rẹ́ Jésù kó gbéga.
Olúwa ṣeun lọ́pọ̀lọpọ̀. Ó gbójú mi lọ́wọ́ omijé. Ó bá wa fọ́ pósí, ó di ìbòjì. Olúwa ṣeun o. Thank him. Ẹ ká gbéga fún ohun tó ṣe. Ẹ ká fọpẹ́ fún alágbára ńlá yìí. Ẹ ká dúpẹ́ fún oore ọ̀fẹ́ agbára rẹ̀ nínú ayé wa. Ẹ ká dúpẹ́ fún sùúrù tó ní fún ayé wa. Let's give that thanks to him. Let's worship him for God's patience over us. Let's appreciate him for that God's love. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ Ọlọ́run fún ayé wa. Let's thank him for the will of God. Let's thank him for the will of God. Ẹ ká dúpẹ́ fún ìfẹ́ rẹ̀ fún ayé wa sẹ́. Ọlọ́run ò ṣeun o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo dá gbogbo ògo padà fún ọ. Gbogbo ògo àtọ́lá ló yẹ ilé rẹ, bàbá. Gbogbo ògo àtọ́lá ló yẹ ilé rẹ, Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ pé Jésù ṣe. I'm here to thank you, God. I'm here to worship you, God. Wọ́n á yìn ọ́ ni, wọ́n á yìn ọ́, wọ́n á yìn ọ́. Ìwọ tó pọ̀ nípa tàgbára. Àwa yìn ọ́ ni, ìwọ tá fi gbogbo ọpẹ́ fún. Àwa yìn ọ́ ni, ìwọ tá fi gbogbo ìyìn fún. We are here to worship you. We are here to exalt you. We are here to magnify you. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ẹ ká dúpẹ́ fún ohun tí Ọlọ́run ṣe. Ohun tí Ọlọ́run bẹ̀rẹ̀ nínú ayé wa. Ohun tí yóò ṣe parí. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olùgbàlà ó ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà ó máa ṣe. Olùgbàlà, mo yìn ọ́. Olùgbàlà, mo gbé ọ ga. Thank him, bless him, worship him, exalt him. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run mi ò máa ṣe o. Ọlọ́run mi, mo gbé ọ ga o. Ọlọ́run, mo fi ọpẹ́ fún. Mo fi ìyìn fún. Mo fi gbogbo ògo fún. Mo fi gbogbo ọlá fún. I'm here to worship you. I'm here to exalt you. I'm here to magnify you. I'm here to honor you. Mo wá dúpẹ́ oore tó ṣe fáyé mi ni o. Mo wá dúpẹ́ fún àǹfààní tó fún mi ni o. Mo wá dúpẹ́ fún ọ̀rọ̀ agbára rẹ ni o. Mo wá dúpẹ́ fún ọ̀rọ̀ ògo rẹ nínú ayé mi ni. Ẹ ká dúpẹ́ bẹ́ẹ̀ pé Jésù ṣe o. Ọlọ́run máa ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ó la fi gbogbo ọpẹ́ fún. Ó la fi gbogbo ìyìn fún. Gbogbo ògo, gbogbo ọlá, gbogbo ìyìn. We are here to worship you. Ìwọ la gbéga fún ọ̀rọ̀ rẹ nínú ayé wa. Ìwọ la yìn lógo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Father, we thank you. Ìwọ tó pọ̀ nípa tágbára, yìn ọ́. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́, a gbé ọ ga sẹ́. We are here to worship you. We are here to honor you. A dúpẹ́ oore rẹ nínú ayé wa. A dúpẹ́ ọ̀rọ̀ rẹ nínú ayé wa. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ ọ̀rọ̀ rẹ. A dúpẹ́ fún ìmọ́lẹ̀ agbára rẹ. Somebody exalt him. Ẹ jẹ́ ká gbé ohùn wa sókè sí Ọlọ́run. Somebody honor him. Ẹ ká gbé ohùn wa sókè sí Olódùmarè. Jésù ló ṣe o. Jésù, mo yìn ọ́. Jésù, mo fọpẹ́ fún ọ. Jésù, mo gbé ọ ga. A yìn ọ́ fún oore ọ̀fẹ́. A yìn ọ́ fún agbára rẹ. A yìn ọ́ fún ọ̀rọ̀ rẹ. Olùgbàlà ó ṣe. Thank him. Lift your voice in praise to him. In praise to the King. In praise to Jehovah God. In praise to El Shaddai. In praise to Almighty God. In praise to King of Kings. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Jésù ṣé o. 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 Jésù, mo yìn ọ́. Jésù ṣé. Mo gbé ọ ga, mo gbé ọ ga láàárọ̀ yìí. Mo gbé ọ ga. Jésù ṣé. Jésù ṣé o. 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 Èmi máa lẹ́gbẹ̀rún ahọ́n fún yín, Olùgbàlà.
Ògo Ọlọ́run ọba mi. Ìṣẹ́gun oore rẹ̀. Jésù tó sọ̀rọ̀ ẹ̀mú dayọ̀. Jésù tó sọ ẹrù mi dayọ̀. Tó mú bánú jẹ́ tán. Ó ìrẹ̀lẹ̀ ẹlẹ́ṣẹ̀. Iye àti èlà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ó sọ̀rọ̀ ó gbóhùn rẹ̀. Afọ́jú adití gbóhùn rẹ̀. Afọ́jú olùgbàlà dé. Arọ́fò fayọ̀ bàbá mi àtọlọ́run mi o. Bàbá mi àtọlọ́run mi. Fún mi nírànwọ́ rẹ̀ kí n lè rókà. Kí n lè rókà gbogbo ayé. Ọlá orúkọ rẹ̀. Dúpẹ́ lọ́wọ́ fún ohun tó ṣe fún ọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Jésù ṣe o. Jésù ṣe o, mo yàn ọ́. Kábíyèsí o ṣé. Gbé Jésù ga. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Ọwọ́ rẹ̀ dà. Gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Alágbára ní sá gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Ọlọ́run. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Olódùmarè ga bàbá. Gbéga, gbéga. Gbéga, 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 gbéga. Gbé Jésù ga. Bóyá orúkọ Jésù ló borí mi o. Orúkọ Jésù ló múnú mi dùn. Orúkọ ńlá. Orúkọ Jésù ló borí mi o. Kábíyèsí alágbára. Orúkọ Jésù ló mú abániṣe òde ọ̀run bàbá mi. Orúkọ Jésù ló borí mi o. Ah, orúkọ Jésù ló múnú mi dùn. Ohun ìṣú agbára ayé wa. Orúkọ Jésù ló borí mi o. Orúkọ Jésù ló múnú mi dùn. Owó ayọ̀ wa ní. Orúkọ Jésù ló borí mi o. Orúkọ Jésù ló mú. Ó yá yá, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè forúkọ rẹ̀. Orúkọ Jésù ló borí mi o. Orúkọ ńlá, orúkọ Jésù ló mú mi Ọ̀fẹ́. Dúpẹ́ lọ́wọ́ Jésù, o ṣé o bàbá. Jésù o ṣé. Jésù o ṣé o fún oore ọ̀fẹ́. Jésù o ṣé o, mo yìn ọ́. Jésù o ṣé o, mo gbé ọ ga. Lift your voice and bless his name. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. I thank you, God. I thank you, God. Kábíyèsí o ṣé. Jésù o ṣé o. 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 Jésù o ṣé, mo yìn ọ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́. Thank him. Ó tún jí ọ sí ìmọ́lẹ̀ ayé. Alààyè sẹ́. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Alààyè. Alààyè o. Èmi alààyè ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Ọba tó pa ọ́ mọ́ tilétilé. Ọba tí ò dójú tí ayé rẹ ni. Ọba tí ò jọ́ tàrí ayé rẹ mú. Ọba tó fún ọ ní ìṣẹ́gun ní gbogbo ọ̀nà. Ọba tó jàjà ìṣẹ́gun fún ayé rẹ o. Oní àlàyé. Àlàyé o. Èmi àlàyé nu ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èmi àlàyé ni ó máa yìn ọ́ o. Òní óyá óyá, èmi àlàyé ni ó máa yìn ọ́ o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ṣá. Èmi àlàyé ni ó máa yìn ọ́ o. Òní ọpẹ́ ni mo mú wá, èmi àlàyé ni ó máa yìn ọ́ o. Oore ńlá, èmi àlàyé ni ó máa yìn ọ́ o. Oníbú ọrẹ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó ṣé, mo yìn ọ́. Ó jẹ́ kí n jẹ́ alààyè ọkàn. I here to worship you, God. I'm here to lift my voice before you. Mo gbé ọ ga, ó jẹ́ kí n jẹ́ alààyè ọkàn. Thank you, Lord Jesus. Ó máa gbé apá ẹ̀, ó máa ṣe gbé o. Ọ̀pọ̀lọpọ̀ gbé ó wúwo mọ́ ọ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni, ọba tí ò jẹ́ apá rẹ̀ wúwo mọ́ ọ lọ́wọ́. Ẹsẹ̀ rẹ̀ ń kọ́. Dúpẹ́ lọ́wọ́ fún oore ọ̀fẹ́ yìí. Ọba tí ò jẹ́ ó ṣìṣe láyé. Ọba tí ò jẹ́ kó ṣílẹ̀ tẹ̀. Ọ̀tá béèrè fún Ọlọ́run ní ò jẹ́. Dúpẹ́ fún oore ọ̀fẹ́ yìí. I thank you. I worship you. I lift my voice to you. I appreciate you. I say thank you, Jehovah God. Mo gbé ọ ga. Mo yìn ọ́. Thank him. Lift your voice and exalt the Lord. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Father, we thank you for all that you are doing. Jehovah God, we worship you for all that you have done in our life and what you're going to do again. We lift our voice in praise to you. Àwa yìn ọ́, àwa gbé ọ ga, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, yẹ ká sọ fún Ọlọ́run tá a bá rí ibi tá a ti ṣẹ̀ sí, èyí tá a ti ṣẹ̀, Ọlọ́run dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ẹ̀ṣẹ̀ mi lónìí. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ ká porúkọ Jésù, gbogbo ènìyàn. That the blood of the Lamb to wash away every sin. Kí ẹ̀jẹ̀ Jésù kó pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ́. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún dé o. I am a sinner, O God. Olúwa, èmi ẹlẹ́ṣẹ̀, mo mà tún tọ̀ wá. Ẹ pe orúkọ Jésù sẹ́. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run dárí àṣídè mi jì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ilé mi. Ẹ pe orúkọ Jésù, that the blood of Jesus to wash you. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù. Makasuto kó pàtàyàbà. Lakotori masendole mẹkẹlẹbọ. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ayé mi.
Ẹ pe orúkọ Jésù, ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ ọ̀nà mi. Ẹ pe orúkọ Jésù làkótórí àwọn ṣáǹtì àwà. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi lónìí o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi lónìí o. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé mi lónìí o. Open your heart and begin to pray. Lift your voice to Jesus. That Lord Jehovah God to wash you in his blood. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé ọmọ mi. Somebody lift your voice and pray. Ẹnìkan sọ́dàdúà. Orúkọ Jésù mi tó wà sẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ ayé mi. Let the blood of Jesus cleanse you. Ọlọ́run, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí lónìí. Ẹ pé Jésù yẹn bí tẹ wà sẹ́. Olúwa, mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ayé mi ni o. Mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ̀nà mi. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí tilétilé. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, wẹ̀ mí tọmọtọmọ. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà sẹ́. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára. Mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi ni. I want you, God, to wash me in your blood. Mo fẹ́ kó fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ọ̀nà mi gbogbo. Ẹ pe orúkọ Jésù bí tẹ wà. Ọlọ́run alààyè, fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ tú mi ṣe. Cleanse me in your blood. Cleanse me, wẹ̀ mí mọ́. Sọ mí di mímọ́. Ní orúkọ Jésù kàtólì àmàkótayàbà. Làkórí àmàkéntòlì mẹsẹ̀ndìrà. Ẹ pe orúkọ Jésù, gbogbo ènìyàn. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Olúwa, fi ẹ̀jẹ̀ ńlá rẹ̀ wẹ̀ ayé mi. Somebody pray that prayer. That the Lord Jehovah God to wash you in his blood. Pé kí Ọlọ́run kó wẹ̀ ọ́ láwẹ̀ mọ́. Kó wẹ̀ ọ́ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ mí lónìí. Ah, Matalia, wẹ̀ ọkàn mi. Tú ayé mi ṣe. In Jesus' name we pray. Pé orúkọ Jésù, ẹ̀jẹ̀ Jésù, wẹ̀ ọkàn mi ní àwẹ̀ mọ́, sọ́kàn mi di tiẹ̀. Olúwa, sọ ayé mi di tiẹ̀. Olúwa, sọ ọkàn mi di tiẹ̀, sọ ilé mi di tiẹ̀. Olúwa, sọ iṣẹ́ mi di tiẹ̀. Olúwa, sọ ọ̀nà mi di tiẹ̀ lónìí. Ẹ má gbàkóso ayé mi. Ẹ má gbàkóso èrò mi. Ẹ má gbàkóso ìṣe mi. Ask the Lord to take over your life. Take over your heart. Ẹ má gbàkóso ọkàn mi. Gbogbo èèyàn, pé orúkọ Jésù mi tẹ wá. Olúwa, gbàkóso ọkàn mi lónìí. Ọkàn mi yìí jó jẹ́ tiẹ̀. Ayé mi yìí jó jẹ́ tiẹ̀. Ẹ bá gbàládùá. Orúkọ Jésù. Orúkọ Jésù. Orúkọ ńlá Jésù. Ọkàn mi jó jẹ́ tiẹ̀. Ayé mi jó jẹ́ tiẹ̀. Olúwa, mú ọkàn mi jẹ́ tiẹ̀. Ẹ pe orúkọ Jésù. Lako shantoli amakata. Lakotori makusoko aba. Lakotori mesentole megelebo. Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí ọkàn mi jẹ́ tiẹ̀. Somebody prayed. Olúwa, yẹ ọkàn mi sí mọ́ fún. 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 Olúwa, yẹ ayé mi sí mọ́ fún. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, wẹ́ pé orúkọ Jésù. Ọlọ́run, mú gbogbo àmì kámì kúrò nínú ayé mi. Take every mark out of my life. Àmì má rò lórí, má ra láàánú. Àmì má ṣe rere. Ẹ pe orúkọ Jésù. Lord, take every evil mark from me. Olúwa, pàmì ọ̀tá rẹ́ lára mi. Olúwa, pàmì ọ̀tá rẹ́ lára mi. Olúwa, pàmì ọ̀tá rẹ́ lórí iṣẹ́ mi. Olúwa, pàmì ọ̀tá rẹ́ ní ọ̀nà mi. Olúwa, pàmì ọ̀tá rẹ́ lórí ìdáwọ́lé mi gbogbo. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àmì ọ̀tá, agbára jíǹde o, ó yá parẹ́, ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára. Olúwa Ọlọ́run alààyè, pàmì ọ̀tá rẹ́ nínú ayé mi. Remove every evil mark in my life in the name of Jesus. Lord, remove every mark of failure from me. Ẹ pàmì ọ̀tá rẹ́ nínú ayé mi lónìí. Gbogbo àmì ìtìjú, gbogbo àmì gbèsè, ẹ sọ fún Ọlọ́run. Olúwa, pàmì ọ̀tá rẹ́ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, pàmì ọ̀tá rẹ́ lórí ilé mi. Olúwa, pàmì ọ̀tá rẹ́ lórí iṣẹ́ mi.
Somebody lift your voice to God. Bí kí Ọlọ́run kó pa àmì ọ̀tá rẹ́. Ọlọ́run Ísírẹ́lì, pa àmì ọ̀tá rẹ́. Olúwa, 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 pa àmì ọ̀tá rẹ́. Ẹ gbà ládùúà. Ẹ pé Jésù. Gbogbo àmì ẹkún, gbogbo àmì ìtìjú, gbogbo àmì gbèsè, gbogbo àmì ẹ̀gàn. Ẹ pé orúkọ Jésù. Ẹni máa Ísírẹ́lì, parẹ́. Ẹni máa Ísírẹ́lì, parẹ́. Àmì, àmì, gbogbo àmì tí ò ń ṣe ti Ọlọ́run nínú ayé mi lónìí, ẹ pé orúkọ kó parẹ́ o nínú ayé ọmọ rẹ ní orúkọ Jésù, lórí iṣẹ́ rẹ ní kó yá máa kú ṣàtàyàbà, lórí ìdáwọ́lé rẹ gbogbo. I want to remove the evil mark from you. Ẹ pàmì rẹ, ìwọ àmì adínilọ́wọ́, ìwọ àmì gbèsè, ìwọ àmì ìtìjú, ìwọ àmì má ṣe rere, ìwọ àmì má lọ tẹ̀síwájú. Ẹ pe orúkọ Jésù. Olúwa, pàmì rẹ nú ayé mi. Gbogbo àmì pátá tí ò ń ṣe ti ẹnu ayé mi, Olúwa, parẹ́. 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 Ẹ pe orúkọ Jésù. Olúwa, parẹ́. Olúwa, parẹ́. Gbogbo àmì ẹkún nínú ayé mi lónìí, gbogbo àmì ìtìjú nínú ayé mi lónìí, gbogbo àmì gbèsè nínú ayé mi lónìí. Somebody lift your voice and pray. Ẹ sọ dàdúà. Olúwa, parẹ́ gbogbo àmì tó ń ṣe ti Ọlọ́run. Every mark that is not of God, Father, let it disappear in my life. Ẹ pàmì rẹ́ nínú ayé mi. Ẹ pàmì rẹ́ lórí ilé mi. Ẹ pàmì rẹ́ nínú ayé ọmọ mi. Ẹ pàmì rẹ́ lórí ìdáwọ́lé mi. Ẹ pàmì rẹ́ lórí iṣẹ́ mi. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó pa gbogbo àmì rẹ́, gbogbo àmì tó ń ṣe ti Ọlọ́run nínú ọ̀nà rẹ gbogbo, nínú ayé rẹ lónìí. Wo ẹ̀jẹ̀ Jésù, mú àmì kúrò nínú ayé mi ní orúkọ Jésù. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, mú àmì kúrò nínú iṣẹ́ mi. Gbogbo àmì má rà láàánú, gbogbo àmì má ṣe rere, ní orúkọ gbogbo àmì tó dèṣì lé ayé ẹni. Ah, kàtàlì àmàkótayàbà tó mú olóore jìnnà. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo àmì tó fẹ́jú rẹ wò ọ́ ní orúkọ Jésù. Daddy, remove every evil mark from me. Ẹ pàmì rẹ́ nínú ayé mi lónìí. Ẹ pàmì rẹ́ lórí iṣẹ́ mi. Ẹ pàmì rẹ́ nínú ọ̀nà mi. Ẹ pàmì rẹ́ ní orúkọ Jésù. Làkàtólì àmàkàtà masototokototókeba masototolemekelebo matori àbàgà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, kò rí mi mọ́ gbà bọ̀dé. Wẹ́rí mi o. Óyá óyá, wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, kò rí mi mọ́ gbà bọ̀dé. Wẹ́rí mi o. Mo fẹ́ kó gbàdúrà sí Ọlọ́run ara ìṣẹ́. Ó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ ayé rẹ̀ ni mò ń wí. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o, Ọlọ́run o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Bàbá, orí mi mọ́ gbàbọ̀dé. Wẹ́rí mi o. Ó yá, gbàdúrà. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Wẹ́rí wẹ́rí o, wẹ́rí mi o. Orí mi mọ́ gbàbọ̀dé. Wẹ́rí mi o. Ayé mi mọ́ gbàbọ̀dé lórúkọ Jésù. Wẹ́rí mi o. Óyá óyá, kò rí mi mọ́ gbàbọ̀dé. Wẹ́rí mi o. Ayé mi mọ́ gbàbọ̀dé, bàbá, wẹ́rí mi o. Gbàdúrà. Orí mi mọ́ gbàbọ̀dé. Wẹ́rí mi o. Orí mi, ayé mi mọ́ gbàbọ̀dé sẹ́. Wẹ́rí. Óyá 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 óyá, kò rí mi mọ́ gbàbọ̀dé. Wẹ́rí mi o. Óyá óyá o. Ayé mi mọ́ gbàbọ̀dé sẹ́ o. Rí mi o. Bàbá, kò rí mi mọ́ gbàbọ̀dé. Wẹ́rí mi o. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú gbogbo àmì tí ayé fi sí mi lára kúrò.
Ẹni tá bá fi àmì sí ayé ẹ̀ lára, kò síbi tó máa dé, kò lè rà láàánú. Kéènì mọ̀ bẹ́ẹ̀. Ìgbà tó Ọlọ́run sọ pé òun ó fi àmì sí lára. Ah! Ó lè máa pọ̀ jù. Ó ní Olúwa, eléyìí pọ̀ jù. Ó ní tó bá rí òun á pa òun o. Ẹ o. Torí pé Ọlọ́run sọ pé òun á fi àmì sí lára. Ọlọ́run sọ pé òun á fi àmì sí lára. I know that there will be a theological question in that aspect of the scripture. Say, àwọn olùfẹ́ pa. I know. But when you look at the scripture very well, that is not talking about a year or 2 years down the line. Hallelujah. You know, it's not when the Bible says now, many years later, pé ó ní àwọn tó bá rí òun ó pa òun o, torí pé àmì wà nínú ayé ẹ̀. Bẹ́ẹ̀ náà ni tí Sátánì bá fi àmì sínú ayé ẹni, kò lè rólóore, kò lè rá láàánú. Ẹ pe orúkọ Jésù. Gbogbo àmì tá a fi sínú ayé mi, every evil mark tá a fi sórí iṣẹ́ mi, tá a fi sínú ọ̀nà mi, tá a fi sí ìdáwọ́lé mi, ẹ Olúwa parẹ́ lónìí. Ìwọ agbára jíǹde o, nípa agbára ẹ̀jẹ̀ rẹ bàbá, bá mi pa gbogbo àmì rẹ, gbogbo àmì mọ́ gbèrí, that mark not to have success, gbogbo àmì mọ́ rà láàánú, gbogbo àmì má láṣeyọrí ohun rere kan. Ẹ pe orúkọ Jésù. Olúwa pàmì rẹ. Father, remove this mark in my life. Ẹ pàmì rẹ nú ọ̀nà mi. Father, remove this mark in life of my children. Ẹ pa gbogbo àmì rẹ, gbogbo àmì àti ń bẹ nú ìdílé, ìtí ń bẹ nú ìran, má ṣe léyìí, má ṣe rere, má dìde, má kọjá. Gbogbo àmì tí ń bẹ lẹ́nu iṣẹ́, ní orúkọ Jésù. Gbogbo àmì tí ń bẹ nú àgọ́ ara, ẹ pe orúkọ tí ò ń ṣe ti Ọlọ́run alààyè. Olúwa pàmì rẹ nú ayé mi. Ẹ sọ́ dàdúà. Olúwa, remove every mark that is not of God. Gbogbo àmì tí ò jẹ́ àdúrà gbà, gbogbo àmì tí ò jẹ́ kí olóore tọ̀ wá, ẹ pe orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ pa àmì rẹ, ẹ̀mí má pa àmì rẹ, ẹ̀mí má pa àmì rẹ. Ó dá kó rí rẹ má gbàbọ̀dé o. Ó dá kó rí kẹ ẹ Adéyanjú kó yanjú tiẹ̀ nú ọdún ìṣẹ́. Daddy, remove that mark in my life. Ẹ pa àmì rẹ nú ayé mi. Father, remove this mark in my life of my children. Lift your voice and pray. Ẹ pa àmì rẹ nú ayé ọmọ mi. That mark of failure, that mark of disappointment, in the name of Jesus. Somebody prayed. Ẹnìkan gbàládùá. Olúwa pàmì rẹ. Remove this mark in my life. Ẹ pàmì rẹ nú ọ̀nà mi gbogbo. Remove this mark life of my children. Ẹ sọ fún Ọlọ́run, àmì kó parẹ́ o. Olúwa pàmì rẹ ní orúkọ Jésù. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa wa, sàmì tiẹ̀ sí mi lára. Father, put your mark on me. Olúwa sàmì rẹ ti tiẹ̀ sí ayé mi. Kó lóore rí ẹ, kó ṣàánú fún ọ. Olúwa fi àmì tiẹ̀ sí mi lára. Olúwa fi àmì àánú sí mi lára. Those that see you that have mercy. Olúwa fi àmì sínú ayé àwọn ọmọ mi. Olúwa fi àmì rẹ sínú ayé àwọn ọmọ mi. Fi àmì rẹ sí ọ̀nà mi gbogbo. Olúwa fi àmì rẹ sínú ayé mi. Oh Lord, put your mark upon my life. Ẹ sọ dàdúà orúkọ Jésù. Ah, in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa fi àmì rẹ sínú ayé mi. That mark of the Lord. Ayáyá bàkàtà. Ìwọ àmì tiẹ̀ Jésù fi sí mi lára. Ìwọ àmì àṣeyọrí. Ìwọ àmì olóore ńlá. Ó yá, let God put his mark upon your life. Ọlọ́run fi àmì rẹ sínú ayé mi lónìí o. Ah, ah, fi àmì rẹ sí ìrìn àjò mi kó já sí àṣeyọrí, kí ìrìn àjò náà já sọpẹ́. Ẹ pe orúkọ Jésù. Kàdóyà màkàtà kàdórí àmàkù ṣèkélé àrà. Ẹ sọ dàdúà. Àmì Ọlọ́run, Olúwa fàmì rẹ sí mi lára. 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 Olúwa fàmì rẹ sórí iṣẹ́ mi lára. Olúwa fàmì rẹ sí ọ̀nà mi lára. Olúwa fàmì rẹ sí ilé mi lára. Ẹ sọ dàdúà. Ìwọ àmì àṣeyọrí, Olúwa fi sí mi lára. Ìwọ àmì ìbùkún, Olúwa fi sí mi lára. Ìwọ àmì ìgbéga. Ẹ sọ dàdúà. Ọlọ́run alààyè, mò ń fẹ́ àmì rẹ nú ayé mi o. Ní orúkọ Jésù, ask the Lord to put his mark upon your life. Ẹ fi àmì rẹ sínú ilé mi. Àmì olóore, àmì ògo, ní orúkọ Jésù. Àmì ògo, the mark of glory. Ẹ fi sí ayé mi lára. Ẹ fi sórí iṣẹ́ mi lára. Ẹ fi sí ọ̀nà mi lára. Somebody pray. Ask the Lord to put that mark upon your life.
Ẹ pe orúkọ Jésù. Olúwa, jẹ́ kí àmì rẹ wà lára mi. Ẹ̀jẹ̀ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa, ẹ pe orúkọ gbogbo tó ń ṣe ti Ọlọ́run nínú ayé mi, ẹ palẹ̀ mọ́ gbogbo àjèjì ẹ̀mí, gbogbo àlejò kálejò tó bá kúrò orí àwọlé. When those things parted in your life leave you, the blessing will overflow. You have a new life. Gbogbo àlejò tó ń ṣe ti Ọlọ́run, gbogbo àlejò, every strange spirit and strange power that have assigned over my life, èyí tá ti bẹ̀ lọ́wọ́ ẹ̀ nítorí ayé mi, ó yẹ pòórá, ẹ pòórá. Mo kú ònú oko ẹrú, mo kú ònú ìgbèkùn yín. I'm coming out of your bondage. I have a new life through Christ Jesus. Mo ní ààyè nípa agbára ẹ̀jẹ̀ Jésù. Ayàdàgàbà àìdìmọ̀ kò tẹ̀lé bọ̀. Gbogbo tó ń ṣe tọ́lọ́run, ẹ palẹ̀ mọ́. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Gbogbo tó ń ṣe ti bàbá, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé mi lónìí, ẹ palẹ̀ mọ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa nínú ayé ọmọ mi, ẹ palẹ̀ mọ́. Gbogbo tó ń ṣe ti Ọlọ́run ní ìrìn àjò mi lónìí, those things that is not God in your life, ẹ jẹ́ ká gbọ́ ọ̀rọ̀ Olúwa lónìí, ká palẹ̀ mọ́, palẹ̀ mọ́. Ó yẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá, ẹ pòórá nínú ayé mi, nínú iṣẹ́ mi, ní orúkọ Jésù. Gbogbo tó ń dí orí Ọlọ́run lọ́wọ́, gbogbo tó ń dí ògo Olódùmarè lọ́wọ́ nínú ayé mi, ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa, ẹ palẹ̀ mọ́. Let those things begin to live your life in the name of Jesus. Ó dá kí ire yẹn wá o, ó dá kí àánú yẹn ṣẹlẹ̀, ó dá kí àdúrà yẹn gbà, ó dá kí Ọlọ́run kó lágbára ní kò tàyà bàgàbà. In Jesus' name, our Lord. Ẹ pé Olúwa, fi ara rẹ hàn mí, dáwọ́lé ọ̀rọ̀, dá sí ọ̀rọ̀ ayé mi. Lord, reveal yourself, intervene concerning my life. Olúwa, fi ara rẹ ayé mi. Olúwa, dá sí ọ̀rọ̀ ayé mi. Let God of heaven reveal himself. Ẹ fi ara yín hàn lórí iṣẹ́ mi o. Olúwa, ẹ fi ara yín hàn ní ọdún yìí ní orúkọ Jésù. Nínú ọdún yìí, nínú ayé mi, Olúwa, fi ara rẹ hàn nínú ayé mi. Olúwa, fi ara rẹ hàn nínú ayé mi. Ẹ pé orúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn nínú ayé mi. Ah, lórúkọ Jésù. Olúwa, fi ara rẹ hàn ọ̀nà mi. Ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó fi ara rẹ̀ hàn ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa Ọlọ́run alààyè, fi ara rẹ̀ hàn nínú ayé mi ní orúkọ Jésù. Màtàtótó katakaba má ṣe kótó kelegara má tekele mẹ ṣekele bogaba. Ẹ pé orúkọ Jésù. Má sẹ́ńdẹ̀lẹ́bọ̀ má kórìà má kúntàyà dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pé orúkọ Jésù. Àkókò ìyanu mi yóò ṣẹlẹ̀. Àkókò ìyanu mi ṣẹlẹ̀ báyìí. Let my time for miracle. Ọjọ́ ayọ̀ mi fara. Let your days of joy and happiness to manifest. Ọjọ́ ìbùkún mi fara. Let it manifest to you. Ìyanu ọjọ́ ayọ̀ mi fara. Gbogbo agbára tí ń bá ọ dù ú. Ìkòtò yamaka ṣàkàbà. Ẹ gbọ́ ọ̀rọ̀ Olúwa. Agbára náà, ẹ wọlé lọ. Ayọ̀ mi, ayọ̀ mi, ayọ̀ mi. Màsó tó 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 tó. Orúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Mo ní oríire rẹ̀ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Báyé bá ń kí ọ kú oríire sẹ́, tó bá rí ọjọ́ ayọ̀ rẹ ni, tóun rere ṣẹlẹ̀ nínú ọ̀nà rẹ. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Óyá, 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 óyá. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọjọ́ ayọ̀. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre. Óyá, óyá, lórí ọmọ gbogbo. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Tọ́jọ́ ayọ̀ rẹ bá ṣẹlẹ̀ láyé rí. Ọjọ́ ayọ̀ tó ń lóde ní gbogbo ọ̀nà. Óyá, óyá. Ayọ̀ mi yóò Mi láre ní gbogbo ọ̀nà sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀, oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọlọ́run, ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ọ̀gá ògo ti dá mi láre, ó yá lórí gbogbo sẹ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, jẹ́ káyọ̀ wá kó pọ̀ lápọ̀ jù nínú ọdún yìí. Jẹ́ káyọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Bàbá, ọ̀gá ògo ti dá mi láre. Óyá óyá, bàbá mímọ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀, oríire rẹ ti dé. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Kábíyèsí, ọ̀gá ògo ti dá mi láre. Ẹlẹ́dàá mi, bàbá mímọ́. Ayọ̀ mi yóò pọ̀ lápọ̀ jù. Ẹ pe orúkọ Jésù, mo pè ọ́ síta lónìí. Gbogbo orí ayé mi, ó yẹ farahàn. Let the blessing of my life begin to manifest to me. Ire ayé àwọn ọmọ mi, ẹ farahàn. Lórúkọ Jésù, mo fẹ́ kó call those things that are not that they are tó gbẹ ohun tó sí bẹ̀ kó wà ń bẹ̀. Ẹ pe orúkọ Jésù, call those things out. Indo yamakuta kapari pata. Ripatundele mekushandele bukaba. Rapatori amako perupete. Ire ayé mi farahàn sẹ́. Ìwọ ṣẹ́ yìí lórí ayé mi farahàn. Can we lift our voice? Let those things begin to manifest to you in the name of Jesus. Ẹ pe orúkọ Jésù, ire ayé mi farahàn. Ire ayé ọmọ mi farahàn. Somebody open your heart to pray. Ẹnìkan gbàládùá pé ire ayé rẹ kó farahàn. Ní orúkọ Jésù, ògo tó ti ń dóde látijọ́ yìí that you have been waiting for to manifest. Ẹ jọ̀ọ́ farahàn fáyé mi o. Ẹ jọ̀ọ́ farahàn lórí ilé mi. Ní orúkọ Jésù, ire ayé mi farahàn. Ire ayé ọmọ mi farahàn. Ìwọ ògo ayé mi farahàn. Ní orúkọ Jésù, gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa, orúkọ Jésù. Olúwa, àṣẹwọlẹ̀ ní kò ṣẹ́ ogun yìí. Àṣẹwọlẹ̀ ní kò ṣẹ́ ogun yìí. Gbogbo ogun tí ń bá ayé mi jàkadì. Olúwa, ṣẹ́ ogun yìí ní àṣẹwọlẹ̀ lónìí. Gbàgbà lọ́wọ́ alágbára yìí. Ask the Lord to take away the power from the wicked in your life, for the wicked ones in your life. Olúwa, gbàgbà lọ́wọ́ alágbára yìí. Gbogbo agbára tó ń ṣagbára ẹ̀ lórí ayé mi. Ẹ pọ orúkọ alágbára, kọ́lọ́run kó gbàgbára lọ́wọ́ ẹ o. Ní orúkọ gbogbo ogun tó ń túra mú, kọ́lọ́run kó ṣẹ lónìí. Ṣẹ́ ogun yìí, gbàgbára lọ́wọ́ alágbára èyí tí ń lo agbára ẹ̀ lórí ayé mi. Olúwa, gbàgbára lọ́wọ́ alágbára èyí tí ń lo agbára ẹ̀ lórí ayé ọmọ mi. Ní orúkọ Jésù, ẹ sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run alààyè kó gba agbára yìí lọ́wọ́ alágbára èyí tí ń lo agbára rẹ̀ lórí ayé ọmọ rẹ̀ gbogbo. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Sọ fún Ọlọ́run, Olúwa, gba agbára lọ́wọ́ alágbára èyí tí ń lo agbára ẹ̀ lórí ayé mi lónìí o. Ní orúkọ Jésù, sọ fún Ọlọ́run alààyè, Olúwa, gba agbára lọ́wọ́ alágbára èyí tí ń sọ agbára ẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Mo orúkọ Jésù sẹ́ ayamaku ṣàtóyàbá la prendo síkẹlẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gba agbára lọ́wọ́ alágbára ní orúkọ Jésù èyí tí ń sọ agbára ẹ̀ lórí ọ̀nà mi gbogbo. Ní orúkọ Jésù, Olúwa, gba agbára lọ́wọ́ alágbára ní orúkọ Jésù èyí tí ń dí ògo ayé mi lọ́wọ́. Can you lift your voice and begin to pray? Ẹ pe orúkọ Jésù dáadáa. Olúwa, gba agbára lọ́wọ́ alágbára ní orúkọ Jésù. Àyàyà màkú ṣàkóríàbà làkótó lè mẹ́kú prada. Ẹ pe orúkọ Jésù, ọba tó pọ̀ nípa àtàgbára làkẹ́ntórí àmàkú ṣèkélébọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa, gba agbára lọ́wọ́ alágbára. Gbogbo agbára tí ń dí ire mi lọ́wọ́, gbogbo agbára tí elénìní èèyàn tó dó tì ọ́, elénìní èèyàn tó dó tì ògo, tó dó tì múṣẹ ìlérí. Ah, makaili masaida. Olúwa, gba agbára lọ́wọ́ ẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wẹ́ pé orúkọ Jésù láti sísìn lọ. Mo ní bí ayé fẹ́, bí ayé kọ̀, Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi. That without them, let God fulfill all what he has said concerning you. Ẹ pé orúkọ Jésù. Olúwa, bí ayé fẹ́, bí ayé kọ̀, Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi. Ẹ pe orúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àti agbára o. Lórúkọ Jésù ti Násárẹ́tì. Ọlọ́run alààyè, bí ayé fẹ́, bí ayé kọ̀, nínú ọdún yìí ni gbogbo oore tí ayé mi retí, ó yá, mú ṣẹ nínú ọdún yìí fún mi. Ó yẹ sọ́dàdúà orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, màmá. Orúkọ Jésù dáadáa. Bí ayé fẹ́, bí ayé kọ̀, Olúwa, mú ìlérí rẹ ṣẹ nínú ayé mi. Somebody pray that prayer. Orúkọ Jésù dáadáa. Olúwa Ọlọ́run alààyè, bí ayé fẹ́, bí ayé kọ̀, ìlérí ọ̀rọ̀ rẹ ṣẹ mọ́ mi lára. Ìlérí pé mi náà lọ́mọ láyé, kó ṣẹ mọ́ mi lára. Somebody pray that prayer. Ìlérí pé wọn náà lọ́kọ, orúkọ Jésù, kó ṣẹ mọ́ lára. Somebody lift your voice to God. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ mi lára nínú ọdún yìí ni, nínú oṣù yìí. Ó yá, nínú ọdún yìí, mú ìlérí rẹ ṣẹ. Ìlérí rẹ pé ọ̀nà á là fáyé mi. Somebody pray. Ìlérí ìṣẹ́gun rẹ fáyé mi. The pro the kapapata tayada ló sẹ́ńtólẹ́mẹ́kẹ́tẹ́lẹ́bọ̀. Ẹ pe orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Can we lift our voice and pray? Can we open our heart to God? Pé kí Ọlọ́run pé kó mú ìlérí rẹ̀ ṣẹ nínú ayé rẹ ni, ní orúkọ Jésù, nínú ayé ọmọ rẹ ni, ní ọ̀nà rẹ gbogbo. Ẹ pe orúkọ Jésù sẹ́. Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ mi lára. Àkàtàlì àmàṣàlì àbá. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ ayé mi lára. Lift your voice to pray. Ẹ pe orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ ṣẹ mọ́ ìpín mi lára nínú ọdún yìí, nínú oṣù yìí, ní orúkọ Jésù. Ó yá, ó yá, màmá. Pe orúkọ Jésù dáadáa. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́ lára. Ìlérí ọ̀rọ̀ rẹ̀ kó ṣẹ mọ́. Olúwa, mú ìlérí rẹ̀ ṣẹ. Ìkàtàlámà tó tẹlẹbà làkàtó lè mẹgẹlẹgẹbà làsóńdó lè mẹgẹlẹgẹbà. Ẹ sọdàdúà. Ó bá gbàdúà. Olúwa Ọlọ́run alààyè, ìlérí rẹ̀ kó ṣẹ mọ́ ayé mi lára o, ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ìlérí rẹ̀ kó ṣẹ mọ́ ayé mi lára ní orúkọ Jésù. Olúwa Ọlọ́run alààyè, ìlérí rẹ̀ kó ṣẹ mọ́ mi lára. Gbogbo tó ń di ìlérí Ọlọ́run lọ́wọ́, that is holding back the promise of God in your life, that is delaying the blessing of God in your life, in your home, ask the Lord to remove it. Olúwa, mú kúrò. Olúwa, parẹ́. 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 Ìlérí rẹ̀ ṣẹ mọ́ mi lára ní orúkọ Jésù. Ìlérí rẹ̀ ṣẹ mọ́ ayé mi lára. Can we lift our voice to God? Nínú ọdún yìí ni, nínú oṣù yìí ni, Olúwa, mú ìlérí rẹ̀ ṣẹ ní orúkọ Jésù. Ẹnìkan gbà ládùúà. Olúwa, mú ìlérí rẹ̀ ṣẹ ní orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ̀ ṣẹ mọ́ ayé mi lára. Somebody pray. Olúwa, mú ìlérí rẹ̀ ṣẹ mọ́ ayé ọmọ mi lára. Somebody lift your voice to God. Pé kí Ọlọ́run alààyè kó mú ìlérí rẹ̀ ṣẹ mọ́ ayé rẹ̀ lára ní orúkọ Jésù. Olúwa, mú ìlérí rẹ̀ ṣẹ mọ́ ayé mi lára. Can we lift our voice to God? Ẹnìkan gbàdúà ní orúkọ Jésù. Olúwa, mú ṣẹ nínú ọdún yìí ni. Olúwa, mú ṣẹ nínú oṣù yìí ni. Olúwa, mú ṣẹ nínú ọ̀nà mi. Ìlérí ọ̀rọ̀ rẹ̀, ìlérí ọ̀rọ̀ rẹ̀, ìlérí ọ̀rọ̀ rẹ̀. Gbọ́ àdúà lórúkọ Jésù. Mo gbàdúà fún ẹnìkan. Your back pain, bí spine yẹn, kó gba ìwòsàn lórúkọ Jésù, kó gba ìwòsàn. Àgọ́ ara rẹ kó gba ìwòsàn ní orúkọ Jésù. Àgọ́ ara yín kó gba ìwòsàn lórúkọ Jésù. Àgọ́ ara yín kó gba ìwòsàn. Gbogbo ọfà òkùnkùn ní àgọ́ ara kó parẹ́ ní orúkọ Jésù. Gbogbo ọfà òkùnkùn ní àgọ́ ara kó parẹ́ lórúkọ Jésù, kó parẹ́. Ẹ pọ orúkọ Jésù. Call the name of Jesus. Olúwa, má wò mí ràn mọ́. Olúwa, ràn mí lọ́wọ́ ni. Ọlọ́run ti define rẹ̀, ó ti define ara rẹ̀ pé kò sí nǹkan tó ń wò lè ṣe. Ó ti pe rẹ̀ ní ọba àwọn ọba, àti gbogbo nǹkan ní ṣíṣe fún ayé. Ẹ má ẹ wọ́n ló mọ ibi tó wà. Ẹ pọ orúkọ Olúwa Ọlọ́run alààyè. Má wò mí níran, má ràn mí lọ́wọ́. Ẹ sọ fún Ọlọ́run, Olúwa, má wò ayé mi ràn mọ́, ràn ayé mi lọ́wọ́. Olúwa, má wò mí ràn mọ́, dìde fún ìṣẹ́gun mi lónìí. Olúwa, má wò mí ràn mọ́, dìde fún ìgbèjà ayé mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa, má wò mí ràn mọ́.
Olúwa, dìde fún ìrànlọ́wọ́ ayé mi. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù, orúkọ Jésù. Nínú ọdún yìí, bàbá, Olúwa, má wò mìíràn mọ́. Ẹnìkan gbà ládùúà pé orúkọ Jésù, pé kí Ọlọ́run má wò ọ̀ràn mọ́ o, pé kí Ọlọ́run má wò ayé ọmọ rẹ ràn mọ́. Ìdáyà náà máa kú takàtàyàbà, ìdáyà máa kú tẹkẹlẹbẹgẹbà, ìdáyà máa kú sẹkẹtẹlẹbọ làkẹtọlímẹkú sẹkẹlẹbọ. Ẹgbà ládùúà, Ọlọ́run alààyè, má wò mìíràn mọ́, ràn mí lọ́wọ́, ràn ìrànlọ́wọ́ ẹ̀ sáyé mi. Somebody pray. Olúwa, má wò mìíràn mọ́. Olúwa, má dàmídàmọ́ ní orúkọ Jésù. Ipá mi ò ká. Àá làkàyà máa kú ṣẹtẹlẹ. Ask the Lord to come to help you. Ipá mi ò ká ní orúkọ Jésù. Má wò ayé mi ràn mọ́. Rán ìrànlọ́wọ́ rẹ sínú ayé àwọn èèyàn yìí ní orúkọ Jésù. Lẹ́kọ̀tọ́lẹ̀ amakusekelebo masendolebekeliba masondolebekelibo rapatotototelebo masendolebekutelebo. Ẹ pọ orúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, ó yá. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Jésù yóò jọba. Jésù yóò jọba. Bàráyé fẹ́, bàráyé kọ̀, á dára fún mi. Mo ní Jésù yóò jọba. Sọ bẹ́ẹ̀. Jésù yóò jọba o. Bàfáyé kọ̀, bàráyé fẹ́, bàráyé kọ̀, Jésù yóò jọba. Bẹ́ẹ̀ ni mo fẹ́ kó kọ́. Jésù yóò jọba. Ọwọ́ rẹ̀ náà. Jésù yóò jọba. Bàbá yẹ fẹ́, bàrà yẹ kọ̀, óyá óyá, Jésù yóò jọba lórí ilé mi. Óyá óyá, Jésù yóò jọba. Alágbára níṣẹ́. Jésù yóò jọba o. Bàrà yẹ fẹ́, bàrà yẹ kọ̀, óyá óyá, Jésù yóò jọba lórí ilé mi. Bàbá o, Jésù yóò jọba. Jésù yóò jọba o. Bàrà yẹ fẹ́, bàrà yẹ kọ̀, bàbá Jésù. Óyá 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 óyá, Jésù yóò jọba. Ọlọ́run ni. Jésù yóò jọba o. Bàrà yẹ fẹ́, bàrà yẹ kọ̀, Jésù yóò jọba. Sọ bẹ́ẹ̀. Á dára fún mi nínú ọdún yìí. Á dára fún mi o lórúkọ Jésù. Bàrá yẹ fẹ́, bàrá yẹ kọ̀, bàbá dá. Ó yá, wíbẹ̀ nínú ayé rẹ ni ó wá dára fún mi. Ọ̀nà àlà, ògo yóò ṣẹlẹ̀. Á dára fún mi o. Bàrá yẹ fẹ́, bàrá yẹ kọ̀, ó yá, á dára fún mi. Ó yá, wíbẹ̀. Á dára fún mi. Ó yá, sọ fún Jésù. Á dára fún mi o. Bàrá yẹ fẹ́, bàrá yẹ kọ̀, á dára fún mi. Wọ́n ní kò ní ṣẹnu ayé, ó ní kò ní ṣẹnu ayé Jósẹ́fù, ṣùgbọ́n ní ìgbà ìgbẹ́yìn ó mọ̀ dára fún o. Wọ́n ní Jósẹ́fù ò ní délẹ̀ lérí rẹ̀ sẹ́, ní ìgbẹ̀yìn gbẹ̀yìn ó mọ̀ débẹ̀ o. Wọ́n ní Dáfídì ò ní gorí ìtẹ́ láyé. Sọ ọ́ pinnu as long tó ń bá wà láyé yìí o, ọmọ Jésè yìí kò ní gorí ìtẹ́. Gbẹ̀yìngbẹ̀yìn Dáfídì ó mọ̀ gorí ìtẹ́ o.
Àwọn ayé sọ pé Jésù yìí, pé bó ṣe kú yìí náà yóò kú teyín-teyín, kò ní jíǹde. Ṣùgbọ́n Jésù yìí, ó kú, ó mọ̀ sí jíǹde. Ẹ pe orúkọ Jésù. Ìpinnu rẹ fún ayé mi ní ọdún yìí jọ̀ọ́ ṣẹ. Ẹ mú lọ síbi ilẹ̀ ìlérí mi o. Ẹ mú Ọlọ́run, jẹ́ kí ìmúṣẹ ọ̀rọ̀ rẹ wá sínú ayé mi. Daddy, bring your word to pass in my life. Ìmúṣẹ ọ̀rọ̀ rẹ kó wá sí ìmúṣẹ nínú ayé rẹ. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ilé mi. Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé ọmọ mi. Ẹ pe orúkọ Jésù pé kí Ọlọ́run kó mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ. In every areas of your life that you have been trusting God, in every areas of your life that you have been believing God, Olúwa, mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi. Ìwọ ọ̀rọ̀ Ọlọ́run, ṣẹ nínú ayé mi lónìí. Àkàdórí àmàkùsàndẹ̀yàrá ìndórí àbàkàtà. Ìrọ̀rùn yẹ pé wọn náà bímọ, wọ́n yẹ pé wọn náà lọ́kọ, wọ́n náà yẹ pé wọ́n aláṣeyọrí. Ìwé ìgbélu yẹn á bọ̀ sí, ọ̀nà á là, business yẹn á move forward. Ìwọ náà ó ní ìgbéga, ìwòsàn pípé, ìfọ̀kànbalẹ̀. Ó yá, ó yá, ó yá, ìbùkún, àṣeyọrí, ohun rere, ọ̀rọ̀ rẹ yóò wá sí ìmúṣẹ nínú ayé mi. Somebody pray that prayer. Olúwa, wàá mú ọ̀rọ̀ rẹ ṣẹ nínú ayé mi nínú ọdún yìí. Nínú ọdún yìí ni ire ayé mi máa bọ̀ wá. Sọ bẹ́ẹ̀ nínú in this year, kò gbúdọ̀ dọ̀la. Not next year, not next month. Begin from this moment. Ire ayé mi máa bọ̀ wá. Ògo mi tàn, ògo mi bú jáde. Gbogbo ògo tí ayé gbẹ́sẹ̀ lé, ó yá, ó yá, ó yá, gbogbo agbára náà, ẹ parẹ́. Gbogbo ògo tí ayé gbẹ́sẹ̀ lé, ní orúkọ Jésù, ẹ gbiná sọnù. Agbára náà kó gbiná sọnù. Ó yá, ẹ yọ̀ǹda ògo yẹn, ẹ yọ̀ǹda ògo yẹn lé wọn lọ́wọ́. Ìlàbàkú sàndùyàbà lè kórè àmàkú sàtà. Ẹ gba ògo ayé yín padà. Receive your glory back. Ẹ gba ògo ayé ọmọ yín padà ní orúkọ Jésù. Ọ̀run kó dá ògo padà fún yín. Ògo ayé yín ní orúkọ tó yẹ kẹ́ ẹ ti lò, ògo ayé yín tó yẹ kẹ́ ẹ rí lò, ní orúkọ Jésù, ọ̀run dá padà, ọ̀run dá padà, ọ̀run dá padà, ọ̀run dá padà. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Nínú ọdún yìí, Olúwa, múnú mi dùn, pa mí lẹ́rìn ayọ̀. Olúwa, nínú ọdún yìí, Olúwa, múnú mi dùn, pa mí lẹ́rìn ayọ̀. Ẹ jẹ́ kí ìlérí ṣẹ. Ẹ múnú mi dùn, ẹ pa mí ní ẹ̀rín ayọ̀. Hánà rẹ́rìn o, Sára rẹ́rìn o. Ẹ gbogbo tó ń bọ̀ ọ́nú jẹ́ kó parẹ́. Gbogbo tó ń ba ayé mi nú jẹ́, ẹ parẹ́. Olúwa, nínú ọdún yìí, bẹ́ẹ̀ láti inú oṣù yìí, múnú àwọn èèyàn yìí dùn. Ẹ jẹ́ kí ayọ̀ mi kún lórí ọmọ mi. Ọmọ yẹn, ayọ̀ jọ̀ọ́ kún lórí ẹ̀, lórí iṣẹ́ yẹn, ayọ̀ ẹjọ́ kún lórí ìdáwọ́lé yẹn kó kún. Ẹ múnú mi dùn, ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹ múnú mi dùn, ẹ jẹ́ kí ayọ̀ mi kún. Ẹnìkan gbàdúrà: Olúwa, múnú mi dùn lórí ọmọ mi. Olúwa, múnú mi dùn nínú ayé mi. Múnú mi dùn ní orúkọ Jésù. Àà, ó gbúdọ̀ gbé ìgbé ayé ìṣẹ́ mọ́. Ìṣẹ́ ò gbúdọ̀ ṣẹ́ ọ mọ́. Lè tẹ́lẹ̀ àdàbà lè kórè àmàkàtà. Ìṣẹ́ ò gbúdọ̀ ṣí ayé rẹ mọ́ ní orúkọ Jésù. Ogun ọ̀run kó múnú rẹ dùn. Agbára jíǹde kó múnú yín dùn. Agbára jíǹde kó múnú yín dùn. Gbogbo ènìyàn yìí, ní orúkọ Jésù, Olúwa kó múnú yín dùn. Ayọ̀ yín kó kún, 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 ayọ̀ yín kó kún. Olúwa kó múnú yín dùn. Ayọ̀ yín kó kún ní orúkọ Jésù. Olúwa kó múnú yín dùn. Ayọ̀ yín kó kún ní orúkọ Jésù. Ní gbogbo lórí ìbéèrè yín, Olúwa kó múnú yín dùn. Olúwa kó dá yín lóhùn. Ó yẹ gbà ìbùkún ayé, ìbùkún ayé yìí tẹ ìbùkún ayé yín, ẹ gbà ní orúkọ Jésù. Ìbùkún ayé yín, ẹ gbà. Ẹ gbà ògo ayé yín padà. Ẹ gbà, ẹ gbà ògo ayé yín padà. Ó yẹ ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere, ẹ lọ ṣe rere. Olúwa kó pè é níjà. Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́, kó ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́lọ́wọ́. Ìtúsílẹ̀ kó ṣẹlẹ̀. Ìbùkún Ọlọ́run kó farahàn. Agbára jíǹde kó gbé yín dìde.
Ojú ò ní tì yín. Gbogbo èèyàn yìí, ojú ò ní ti ayé yín. Gbogbo èèyàn yìí, ojú ò ní ti ayé yín. Gbogbo èèyàn yìí, ojú ò ní ti ayé yín. Ojú àdúrà ò ní tì ọ́. Ojú àdúrà ò ní ti ayé rẹ. Ojú àdúrà ò ní ti ọmọ rẹ. Lórí ọmọ àdúrà, ojú àdúrà ò ní tì ọ́. Àdúrà kó gbà fún ọ. Ọ̀run kó gbè yín níjà. Ọ̀run kó ràn yín lọ́wọ́. Ẹ lọ ṣe rere. Ẹ lọ lẹ́nu ọpẹ́ o. Ẹ lọ ní ẹnu ọpẹ́ o. Ẹ lọ ní ẹnu ọpẹ́. Ẹ lọ ní ẹnu ọpẹ́. Ẹ lọ ní ẹnu ọpẹ́. Ọpẹ́ yín kó pọ̀ sí. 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 Ogun ìbànújẹ́ ó jìnnà sí ayé yìí. Ohun ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ ó jìnnà sí ọ̀nà yìí. Ìṣẹ̀lẹ̀ ìbànújẹ́ jìnnà sí ayé yìí. Ó jìnnà sí ọ̀nà wa. Ó jìnnà sí ayé wa. Ó jìnnà lórí iṣẹ́ wa. Olúwa dá wa lóhùn. A ó yìn ọ́. A ó gbé ọ ga láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Àmín lórúkọ Jésù. Ẹ bèrè ohun tẹ́ ẹ fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo ohun tí mo bèrè lọ́wọ́ rẹ ní ọdún ìrè, Olódùmarè. Ẹ bèrè lọ́wọ́ ẹni tó lágbára láti ṣe yìí. He can do it. Ọlọ́run lè ṣe. Ẹ bèrè lọ́wọ́ Ọlọ́run tó lè ṣe ìyanu yìí. Ọba tó lágbára lórí ohun gbogbo lè ṣe. Ọba tó ní agbára lórí ohun gbogbo ó lè ṣe. Ọba tó lè lànà, tó lè lànà síbi tí ò sí ọ̀nà. Ẹ sọ fún ọ̀rọ̀ ayé mi rèé, bàbá. Ẹ jẹ́ kí inú mi dùn. Ẹ jẹ́ kí n rí ìyanu yìí. Áńgẹ́lì Olúwa, ẹ lọ dá wọn lóhùn. Ẹ lọ ṣílẹ̀kùn àánú fún ayé wọn. Áńgẹ́lì Olúwa, ẹ lọ dá wọn lóhùn. Ẹ lọ ṣí ilẹ̀kùn àánú fún ayé wọn. Áńgẹ́lì Olúwa, lórúkọ Jésù ti Násárẹ́tì, ẹ lọ dá wọn lóhùn. Wọ́n ti bè lọ́wọ́ Ọlọ́run. Ó yẹ lọ dáhùn, ẹ lọ gbé fún wọn. Ẹ lọ gbé fún wọn. Ẹ lọ gbé fún wọn. Ẹ lọ mú lé wọn lọ́wọ́. Kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bèrè. Mo ní kó rí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe bèrè. Bẹ́ẹ̀ ṣe bèrè yẹn, kó rí bẹ́ẹ̀. No deny, no more holding back of that blessing. No more deny of that glory. In the name of Jesus. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo gbàdúrà kí Olúwa Ọlọ́run alààyè kó dáṣọ àṣírí bo ayé yìí. Mo gbàládùá kí Olúwa Ọlọ́run alààyè kó dáṣọ àṣírí bo ayé yìí. Ẹnìkan, ọkàn mi ń lọ sọ́dọ̀ yín. Mi ì tí rẹ̀ nínú, ṣùgbọ́n mo ń try àti pick ní ẹgbẹ́ mi ní get orúkọ ẹni yẹn dáadáa mi mo, but mo ṣáà pé ẹni yẹn mo mọ̀, ọkàn mi ń fà sẹ́ni yẹn. Ẹni yẹn mo mọ̀ ẹni yẹn, but mi kò lè sọ pé lè pronounce orúkọ yẹn gan, but mi mo ṣáà mọ̀ pé lórúkọ ẹbí tẹ́ni yẹn wà, k'Olúwa kó súre fún, k'Olúwa kó gbàdúrà fún ẹni, k'Olúwa kó súre fún, k'Olúwa kó gbàdúrà fún. Ìpinnu òkùnkùn ó di asán. Májẹ̀mú ìbànújẹ́ náà léyìn ó di asán. Olúwa yí dànù. Ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Ọ̀run yí dànù. Agbára jíǹde kó balẹ̀. Agbára jíǹde kó gbèrò. Ẹ̀yin náà kójú má ṣe tì yín o. Olúwa kó yomi ẹ̀ sán. Agbára Ọlọ́run kó wọnú omi lọ. Kó mú ìwòsàn wá. Ìjáde yín ni k'Olúwa kó bá yín jáde. Ẹ̀ jáde sọ́wọ́ ikú. Bẹ́ẹ̀ ni sẹ̀ jáde sọ́wọ́ àrùn. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Praise the Lord. Ẹ jẹ́ ká fi sọ́kàn pé àdúrà ìtẹ̀síwájú láàárọ̀. And this today is the first Friday of the month, and also some Saturday is first Saturday. And our fasting begin this weekend. Hallelujah. Àwẹ̀ àtàdúrà fún ọdún yìí ó bẹ̀rẹ̀. Hallelujah. I don't know why I still have doing this thing myself. Àwẹ̀ ọdún yìí ó bẹ̀rẹ̀ náà láti weekend yìí lọ, by God's grace, àti Sunday. Mọ̀ pé Ọlọ́run yóò gba àdúrà rẹ̀. Ẹ̀ nígbà bànà àdúrà ẹ̀ sì ní wúlásán. So this weekend is our Thanksgiving. I remember it's the first Thanksgiving in this year. Mo pé Ọlọ́run yóò fún ọ lẹ́rìí. Ẹ̀rí rẹ̀ yóò sì pọ̀. Oore ọ̀fẹ́ Jésù lọ́wọ́, ẹ̀fẹ́ mọ́ ti Ọlọ́run. Kí oorun rẹ kó jẹ́ oorun dúdùn, ìjáde rẹ kó jẹ́ òun fún oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ ni ó sì rí. Jésù Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. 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 Praise the Lord. You are blessed. Thank you for being here. Bye bye.